Alimami Abu Hanifa rahimahullah, àwọn sọ pé nǹkan mẹ́rin péré la lè fi yọ zakatul fitr. Alákọ̀ọ́kọ́ alkama, ẹlẹ́ẹ̀kejì sha'ir, ẹlẹ́ẹ̀kẹta dẹ́bínú, ẹlẹ́ẹ̀kẹrin azabib. Sẹ́mi kọ́ Abu Hanifa tún ti yọ nǹkan kan dànù nínú nǹkan márùn-ún tá a rí nínú àdìs. Kí ni nǹkan náà? Al-aqit, mílíkì gbígbẹ, Abu Hanifa yọ dànù. Àwa sì sọ pé kò mọ lórí nǹkan márùn-ún ìgàn lásán. Gbogbo oúnjẹ tó bá ti wọ́pọ̀ láwùjọ yín, eléyìí tí a máa jẹ lóúnjẹ tí ọ̀jẹ̀ ètò wọn jù, tí ọ̀jẹ̀ ètò dínwó jù, tágbára ká, iná lẹ́ẹ̀ máa fi yọ zakatul fitr. Abu Hanifa ni tàbí kẹ́ẹ̀tì ẹ̀ yọ iye rẹ̀ lówó, torí pé àdìsí tó wá pàànàbí sọ pé ughnuhum anil mas'alati fi mithli hadha al-yawm, ẹ rọ̀ wọ́n lọ́rọ̀ jìnnà sí àti máa tọrọ nírú ọjọ́ òní. Ẹ rọ̀ wọ́n lọ́rọ̀ jìnnà sí àti máa tọrọ nírú ọjọ́ òní. Wọ́n ní kò sí nǹkan kan tá a lè fi rọ̀ wọ́n lọ́rọ̀, Abu Hanifa nù, tí ó dàbí owó, torí pé ẹni tá a bá fún lówó máa ń tó ń bùkátà jù. Àwọn olùmọ̀ tí wọ́n yàtọ̀ sí Abu Hanifa, àwọn yòókù tí wọ́n pọ̀ jù, àwọn sọ pé kò sí ntọ́jọ́ bẹ́ẹ̀. Níta Nàbí sallallahu alayhi wa sallam sọ nínú hadith Ibn Umar àti tó wà nínú hadith Abu Sa'id al-Khudri radiyallahu anhu, ńlá máa yọ ní zakatul fitr, kì í sowó. Torí pé ní gbogbo ọjọ́ kọjọ́ láyé, owó wu ọmọ èèyàn ju nǹkan míì lọ. Kódà ó débi pé tó máa ní wọ́n bùn yàn nílé àbí kí wọ́n bùn lówó, kí ni ó mú? Owó ní òmù, torí ọmọ òpó tí wọ́n fún un yọ pọ̀ ju owó ilé lọ. Àwọn àsìrò akówó róńdó fún un tiẹ̀ bọ̀. Láàrin mọ́tò àtowó tó ti gbọ́ iye rẹ̀, mú kan yóò lówó ló ń fẹ́. Mọ́tò tó wọ́ ti 10 million. Àwọn bá wò pé káwọn kúkú fún 500,000 nígbà tó ti lówó ló ń fẹ́. Owó ní máa wù ọmọ èèyàn jù, ní máa wù wọn ju gbogbo nǹkan míì lọ. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ oúnjẹ là Nábì sallallahu alaihi wasallam ní ká fún wọn. Ẹ tẹ́ bá fún lóúnjẹ, báwo ni ó ṣe sí oúnjẹ? Òun lọ́mọ àkọ́kàn wa, wọn ò bí wá pé ká bí léèrè. Ó fẹ́ sí oúnjẹ rẹ̀, kó gbé ráìsì lọ́jà kó lọ tà, kí lọ́kàn mi? Kó gbàgbàdo tẹ fún, kó gbé lọ́jà kó lọ tà, kí lọ́kàn mi? Àbí kó fi ṣe trade by barter. Ó fẹ́ gba pẹ̀rẹ́ tòmá, ó sì fún wọn iye ráìsì kan tí wọ́n ló ṣe déédéé rẹ̀. Dákun máa gbé tòmátò rẹ̀ lọ lé, kó gbé ráìsì yòókù. Oúnjẹ wọn ní ká fún wa. Àwọn fuqahau, àwọn míì náà darapọ̀ mọ́ Abu Hanifa láti sọ pé owó, owó, owó. Àwọn tá sì dúró lórí oúnjẹ, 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 wọn dúró lórí ẹ̀ torí pé àwọn nìkan ni wọ́n lẹ́rìí. Agbárí ni làwọn míì lò táwọn fi sọ pé owó, owó wà, ànábì sì mọ owó, àmọ́ lóúnjẹ ní kẹ́ fún wa, kí á ló kù sáwọn là ń ṣòfin ni àbá nàbì sallallahu alayhi wa sallam. Ẹjẹ bó ti ṣe jẹ́.